Sọ̀rọ̀ kan, ó láyé ti bàjẹ́ o. Ó ní wògbé ríran kan, ó ní nǹkan wà. Owó ẹ̀yìn ló gbòde o. Owó ẹ̀yìn ló gbòde o. Ọba ń gba tiẹ̀, ìjòyè ń gba tiẹ̀, adájọ́ ń gba tiẹ̀, alófin ń gba tiẹ̀, balógun ń gba tiẹ̀, ọlọ́pàá ń gba tiẹ̀. Owó ẹ̀yìn ló gbòde o. Dókítà ń gba tiẹ̀, nọ́ọ̀sì ń gba tiẹ̀, ìgbàgbọ́ ń gba tiẹ̀, ìmàlè ń gba tiẹ̀, olùkọ́ ń gba tiẹ̀, ọ̀gá iṣẹ́ ń gba tiẹ̀, ọ̀tún ìlú ń gba tiẹ̀, òsì ìlú ń gba tiẹ̀. Owó ẹ̀yìn ló gbòde o. Olórí ìlú ń gba tiẹ̀, òṣèlú ń gba tiẹ̀, ọkùnrin ń gba tiẹ̀, obìnrin ń gba tiẹ̀, ọmọdé ń gba tiẹ̀, àgbà ń gba tiẹ̀.
Tóò, mo tún kí wa o, mo mà kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ ti lè máa wò mí kedere. Ẹ mà tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn àkọ́kọ́ káàkiri tìbútòrò ilẹ̀ Yorùbá. Èmi náà kọ́, Ọlọ́run ọba ni. Mo kí wa o, a kú ọjọ́ Ẹtì òní, a kú pọ̀pọ̀ ṣìnṣìn òpin ọ̀sẹ̀, a kú bójú ọjọ́ ṣe rí níbi gbogbo. Mo kí gbogbo ọmọ òtù òjèrè o, bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ máa bá wa pín ètò yìí káàkiri. Bí mo ṣe sọ, àwọn ọ̀tá ń kọlu ìkànnì Ìtàn Yorùbá púpọ̀. Ẹ rí wípé àwọn èèyàn tá a wà lórí ìkànnì àti ìwọ 50. Tabadẹ̀wòye àwọn èèyàn tó ń fọ́lò wa lórí péèjì Ìtàn Yorùbá, Ìtàn Yorùbá page, wọ́n ti di 251,000, 251,000. Ṣùgbọ́n gbà ọ̀rọ̀ kú Timothy Adégòkè, àwọn ọmọ rẹ̀ tí wọ́n mọ̀ nípa kinní dáadáa, wọ́n tọwọ́ bọ, wọ́n dí àwọn òpópónà wa gidi gan. Náà ló fi jẹ́ pé ojúṣe gba náà ni pé ká máa bá wa pín àwọn ètò yìí, ká sì lọ síbi aago tí máa ń ṣe àmì tá a bá ti bẹ̀rẹ̀ ètò, ká lọ síbẹ̀ lórí Ìtàn Yorùbá, ká bàa lè mọ̀mọ́ tá a bá ti wà ní ojú òpópó.
Pé ọkọ̀ rẹ̀ wò ó kedere, ìwògbé lẹ́bọ̀ o. Jẹ́ ìwọ
Bí àwa náà ṣe mọ̀ yìí pé
pé ọkọ̀ rẹ̀.
Ààrẹ òpìtàn Lájí Abbas, ká sọ ìtàn, ká sì sọ tí ń jòdodo ọ̀rọ̀ fún wa nílẹ̀ Yorùbá, ká dúró lórí ẹsẹ̀ wa láì bẹ̀rù, torí wípé èmi á máa sọ yìí pé Ọlọ́run nìkan ló mọ ìgbà tẹ́mi lè pin. Tí mo bá kú lónìí, èmi kọ́ ni ẹni àkọ́kọ́ tí ó kọ́kọ́ kú nílẹ̀ Yorùbá.
Ààrẹ Lájí Abbas ò sì lè jẹ́ ẹni ìkẹyìn tí ó kọ́kọ́ kú nílẹ̀ Yorùbá. Bí wọ́n bá pa mí lónìí, èmi kọ́ lẹni àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ pa nílẹ̀ Yorùbá, èmi sì kọ́ lẹni ìkẹyìn tí wọ́n pa nílẹ̀ Yorùbá. Torí náà kí láàní lè bára wa sòdodo ọ̀rọ̀ sí. Mo dúpẹ́ o, mo dúpẹ́ o.
Ìwòrà rẹ̀. Kí dókítà wòra rẹ̀, kí nọ́ọ̀sì wòra rẹ̀.
Nígbà mo gbọ́ àwọn ọ̀rọ̀ tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu sọ ní àná, ibi tí mo fẹ́ kọ́kọ́ lò ní wípé wọ́n wá ní pé kìí ṣe àsìkò láwàá máa kọrin bàbá wo Ògúndé. Yorùbá ó di bọ́ọ̀lù, bàbá gbá wa sọ́tún, wọn á gbá wa sósì. Tẹ́lẹ̀ náà jẹ́ kí n mọ̀ yí pé gómìnà wa Bọ́lá Ahmed Tinubu wàá máa gbórin bàbá wa Ògúndé dáadáa. Wọ́n máa gbórin bàbá wa Hubert Ògúndé dáadáa, pé àwọn náà mọ̀ yí pé Yorùbá àti di bọ́ọ̀lù tí wọ́n ń gbá káàkiri. Ìyẹn jẹ́ kí n mọ̀ yí pé kò sí ọ̀rọ̀ kan tá a sọ, kò sí tí ń lọ tí àwọn tó jẹ́ adarí wa àbáwọn aṣíwájú wọn àbáwọn àgbààgbà nílẹ̀ Yorùbá tí wọ́n yìí rí. Ṣùgbọ́n kí Yorùbá wá pera wọn jọ ń kọ́, ká ṣe àmúlò ohun kan, ǹjẹ́ Yorùbá ìjà jígìrì sílẹ̀? Ọ̀rọ̀ méjì ni mo fẹ́ sọ, àmọ́ tí màá kọ́kọ́ mú tí ó sì jẹ́ tó lè yànnàná ọ̀rọ̀, ó ní ọ̀rọ̀ tí ọkàn gbogbo ọmọ ilẹ̀ Yorùbá tọ́pọ̀lọpọ̀ sì kíyèsára lé lórí, tá a fura lé lórí. Òun náà ni ọ̀rọ̀ tí àwọn ikọ̀ EFCC nílẹ̀ Yorùbá, EFCC nílẹ̀ Yorùbá, nílẹ̀ Yorùbá. Tá bá wo ilẹ̀ Yorùbá dáadáa, látijọ́ tí Elédùà ti gbé ilẹ̀ Òòtù fún wa, àwa ọmọ Òòtù òjíire. A jẹ́ èèyàn kan tó ṣe pé a nífẹ̀ẹ́ àlàáfíà, a sì ní ètò iná fi máa ń pè wá ní ọmọlúàbí. Ọ̀rọ̀ sì ń bọ̀ nípa ọ̀rọ̀ ọmọlúàbí o ní ọjọ́ iwájú. Ìdí tá a fẹ́ tó fi ń pè wá lọ́mọlúàbí, ìtàn ń bọ̀ ń bẹ̀ lọ́jọ́ iwájú, odidi ìtàn lẹ́yìn. Ṣùgbọ́n Yorùbá ní tìjú, Yorùbá a sì ní àpọ́nlé, a sì máa bu ọ̀wọ̀ fún ilé. Tó Yorùbá náà wípé ilé là ń wò ká tó sọmọ lórúkọ. Ṣùgbọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, bàbá gbọ́ EFCC wọ́n mú èèyàn 200 ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n mú èèyàn 500 ní ìpínlẹ̀ Ògùn, wọ́n mú èèyàn 1000 ní Lagos State, wọ́n mú èèyàn kìíní kan lọ́ṣun, wọ́n mú èèyàn kìíní kan lẹ́kìtì, wọ́n mú èèyàn kìíní kan ní Oǹdó yún lákùrẹ́. Mo ti ń wo gbọ́ rẹ̀, mo ti ń mú mọ́ra. Nígbò wá tún di ìwé tí wọ́n gbé jáde lánàá yìí pé àwọn mú èèyàn 41 o ní ìlú Àkúrẹ́ láwọn ọmọ yahoo yahoo. Ó yẹ ká kan sáárá sí EFCC. Gbogbo àná la fẹ́ kí àwùjọ wa kó jẹ́ àwùjọ tí ó jẹ́ ìtẹ́wọ́gbà, tí ò ní jẹ́ ìtòsí yìí pé àwọn oníṣẹ́ ẹbú iná ni wọ́n máa gògùn láwùjọ. Kóbì ọ̀tọ̀ ọmọ rẹ̀ kò sí tó burú ń bẹ̀, torí wípé bẹ́yìn bá ń wò oríṣiríṣi ní ìwà ọ̀daràn àti oríṣiríṣi ọ̀nà ní gbà wá. Iṣẹ́ tẹ́nìkan ṣe kẹ́yìn kó sì máa wọ́ owó olówó, olè lolè ń jẹ́. Ṣùgbọ́n ṣé iṣẹ́ ni EFCC ń ṣe lóòótọ́? Àwa gbọ́ gbogbo ilẹ̀ Haúsá bó ṣe tóun, wọ́n ní 19 state, ìpínlẹ̀ 19 ní apá àṣàlẹ̀. Àwa ní ìpínlẹ̀, a ní ìpínlẹ̀ mélòó? A ní ìpínlẹ̀ 17 láti Kwara wọ Kogi, lọ dé Màídúgùrí, lọ dé Bauchi, lọ dé Sokoto, Kano, Kaduna, Niger, Benue, Jos, Plateau, ọ̀nà Jigawa ni o, bámbámbámbámbám lọ Adamawa ni. Ẹ bá mi, ẹ̀yin tẹ́ ẹ bá ń wò mí, ẹ máa gbé àwọn tí àwọn EFCC bá mú láwọn ìlú wọ̀nyí, ẹ sì máa tẹ iye èèyàn tí wọ́n bá láwọn mú láwọn ìlú. Ẹni pé kò sọ́daràn kankan ń bẹ̀ ń, ilẹ̀ Yorùbá nìkan lọ̀daràn wà.
Wọ́n ń ṣe eléyìí láti máa ba orúkọ orílẹ̀-èdè Yorùbá jẹ́. Wọ́n ń ṣe eléyìí torí pé èrò pé kò yẹ kẹ́rù ọbẹ̀ nìkan kan. Kódà tá a bá gbé sára mọ́tò wa ní ìsinyìí pé Yorùbá, orílẹ̀-èdè Yorùbá, Yorùbá nation. Ní ìgbà tí Bọ́lá Ahmed Tinubu ń sọ̀rọ̀ lánàá, mo sì ń bọ̀ wá lò fún wa, mo sì ń bọ̀ ń bẹ̀ o. Bọ́lá Ahmed Tinubu, aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, Sẹ́nẹ́tọ̀ Bọ́lá Ahmed Tinubu, ó ní àdéhùn láàrin òun àti Buhari ni wípé ọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá, Tinubu náà gbà yí pé sẹ́lẹ̀ Yorùbá tá à ń wí o, orílẹ̀-èdè ni, nation ni. Torí náà tá a bá ń lò ó ní gbogbo ọ̀nà ní ìsín pé Yorùbá, orílẹ̀-èdè Yorùbá, Yorùbá nation, a jẹ́ pé wọ́n mọ̀ pé n tá à ń béèrè fún ẹ̀tọ́ wa ni. Yorùbá o, nation làwa, ó tù òjire nation ni wá. Ó wá jẹ́ yí pé orílẹ̀-èdè Yorùbá nìkan làwọn ọmọ yahoo yahoo ńlọ́wà, kò sí nílẹ̀ Haúsá. Bí wọ́n bá jí wèrè lójú oorun, mo rò pé ẹ̀ tí ì dé Kaduna rí, ẹ̀ dé Kaduna rí. Gbogbo ìwà àbàjẹ́ ayé yìí, gbogbo ìwà àbàjẹ́ ayé yìí, mo fẹ́ lè sọ yí pé olúùlú ìwà àbàjẹ́ orílẹ̀-èdè Nàìjíríà ní Kaduna. Ẹ̀ dé Kaduna rí, ẹ̀ dé Kano rí. Àwọn wo ní mu dúrọ́ọ̀gì, oògùn olóró? Àwọn wo ní ẹ ilẹ̀ Yorùbá, àwọn ọmọ tí ń tẹ́ mu gbó kéékèèké ẹ mọ̀ògùn olóró táwọn Haúsá gbẹ́ngbẹ́ NDLEA náà lẹ̀, Yorùbá náà wọ́n máa lékì. Ìjọ wo lẹ rí kí wọ́n máa gbé tiwọn? Kò sẹ́ni tó ṣe oògùn owó tó Haúsá. Ẹ tún lọ béèrè ẹni rọ ọmọ pa. Kò sí ẹ̀yà tó so Yíbò bí Yíbò ṣe ń ṣoògùn owó tó wọ́n ń tọ́ Haúsá lẹ́yìn ni. Ọdún tẹ̀mí ọ̀kọ̀ọ̀kọ̀ lọ sí Kano ní 1996, ọ̀gá mi ń gbà náà, ó ní Kano ló ń lọ yìí o, ṣọ́ra o, gbogbo ilé wọn tó rí lé gíláàsì tó rí ológun owó ni wọ́n o. Ọ̀gá mi sì ní iṣẹ́ ẹran kálọ̀ rẹ nílẹ̀ Haúsá, ẹran àgbò kankan ní bàbá tiẹ̀. Iṣẹ́ tí bàbá rẹ̀ ṣe nu, bàbá tó bí bàbá rẹ̀, iṣẹ́ àtọlẹ̀dọ́lẹ̀ wọn ni. Wọ́n ti ń lọ tipẹ́, wọ́n mọ̀ wọ́n, kì í ṣe pé wọ́n ń parọ́ mọ́ wọn. Ní 96 mọ̀ ń sọ o, tí ìlú òsì tí ì rí báyìí. Gbogbo ìwà àbàjẹ́ kò wá sí lọ́dọ̀ wọn mọ́. Bí EFCC ọba gbé eléyìí ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn mẹ́yìn ọgbọ́n o, wọn kó wọn ta gbogbo aláàráwòrán wọn. Bí wọ́n bá bẹ́lẹ̀ Ọ̀ṣun State yìí, àwọn báyìí làwọn mú lọ́sọ̀gbọ̀. Bí wọ́n bá rí, ó ṣe jẹ́ pé tilẹ̀ Yorùbá nìkan lẹ̀ ń gbé jáde. EFCC, ẹ máa gbé tilẹ̀ Haúsá jáde. Àwọn ò ní ẹ mọ̀ ṣiṣẹ́, àní ẹ mọ̀ ṣiṣẹ́, àmọ́ ṣé Yorùbá nìkan ló dáràn? Yorùbá nìkan ló dáràn? Olórí burúkú tó kówó jẹ, Accountant General, 80 billion, ẹ mà ti gba béèlì rẹ̀. Accountant General, owó tó kó, ẹ mà ti gba béèlì rẹ̀. Abẹ́ ẹ ti gba béèlì rẹ̀. Ẹ múra sí i, ẹ fẹ́ ẹ jẹ tán, ẹ jẹ tán, ẹ jẹ sọ́bọ̀n yàyà rọ̀lẹ́ Haúsá. Ẹ múra sí i pé àní gba Yorùbá nation, àgbà àgbà àbọ̀ lóko ẹrú. Ẹ múra sí i ní, ẹ má wàá gbé mi o, ẹ wàá gbé mi. Ẹkú ti ń track mi tipẹ́, èmi lè sì sá, ẹ wàá gbé mi. Àmọ́ kólóńgbò kó tó podidi ewúrẹ́, gbogbo lé ní òjì. Kí ló dé? Kí ni Yorùbá rà ń gbà yín? Kò sáwọn yahoo yahoo, kò sí wọn nílẹ̀ Haúsá, wọn ò sí ní Kano, wọn ò sí ní Sokoto. Abẹ́ẹ̀ tí ìdílé Haúsá, gbogbo bẹ́ẹ̀ máa ń wò ẹdílé Haúsá, ẹ lọ wò wọ́n. Gbogbo bẹ́ẹ̀ náà ṣe ń ṣe bí làwọn náà ń ṣe miniskirt bẹ́ẹ̀ rádaràdá rádaràdá, gbogbo ẹ̀ náà ló kún bẹ́ẹ̀. Nígbà tí kan bá ṣẹ̀ tó bá ní ẹmọ́kò, wọ́n ń jà fẹ́ lẹ́yìn ilé ń jà fẹ́ sí, ẹ̀yìn ẹlẹ́sìn lẹ́ ń jà fẹ́ sí, ẹ̀sìn lẹ́ ń jà fún àbẹ́sìn. Ẹ lọ wò wọ́n, àwọn olórí burúkú oníbàjẹ́, àwọn tí wọ́n jà fẹ́ sí nu. Ẹ̀ ń sọ lórí bọ̀ láti ẹjọ́ orílẹ̀-èdè òsì dá ṣé n ta ẹ kénu Kùránì nu, n ta ẹ kénu Kùránì nu. Iye olórí burúkú gbogbo ẹ̀ ń sọ orílẹ̀-èdè bọ̀, gbogbo ẹ̀ ń bàjẹ́. Ẹ̀ ń kó nítorí ẹ̀ tí ń kówó náà, ṣé wàá àtàyín bàtà yín pọ́n? Nítorí ẹ̀ tí ń kówó wa lórílẹ̀-èdè wa Nàìjíríà, ṣé wàá àtàyín bàtà yín pọ́n? Dáradára bẹ́ẹ̀ bá débẹ̀ náà, ẹ̀ tó wá máa tọrọ lọ́dọ̀ wa, ẹ̀ ṣàgbékú ni, ẹ̀ ṣàgbékú ni, ẹ̀ ṣà ìran yóò ṣàgbékú, ẹ̀ tọrọ bárakú ni, ẹ̀ ní rí bá ti sẹ́, ẹ̀ ní rọ́nà gbégbà, ẹ̀ ṣàgbékú ni níran yín. Olórí burú, ẹ̀rọ ọmọ Yorùbá kan, ẹ̀rọ ọmọ Yíbò kankan lọ́ máa ṣàgbé nílùú yẹn, alẹ́ ẹ̀ máa ṣàgbékú ni, ẹ̀ tó wá máa ṣàgbé. Olórí burúkú, wọn bá ọ̀kadà wọn tún jáde, ẹ̀ ṣe yẹyẹyẹ, ẹ padà lù yín.
Gbogbo bára gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìnìà Olúṣèyí Mákindé, ẹ bá wa kó gba àwọn bára padà. Ibi tẹ́ ẹ ti lé wọn ní ẹ̀yìn Sábó ní ìdojúkọ golf club, mo tún ti gbàbẹ̀, wọ́n tún ti padà síbẹ̀ o. Gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́, àwọn Haúsá Fúlàní ti padà síbẹ̀ o. Àwọn bára tẹ kó kú òun bẹ̀, ẹ kó wọn lọ ìlú wọn. Èyí tí èbá sọmọ Nàìjíríà, ẹ já wọn sẹ́yìn odi. Wọ́n bá lè bómi lọ, wọ́n bómi lọ. Yóò lórí burúkú ẹ fara ni wá, ọ̀dọ̀ wa náà lẹ́tọ̀ọ́ á máa tọrọ bára. Yóò bá ti bá ń fún wọn lówó, ọ̀tọ̀ Ọlọ́run nìwọ náà. Ẹ yówó fún wọn. Tẹ́ ẹ bá fẹ́ ṣàánú, ẹ ṣàánú fáwọn ẹbí yín. Ẹ lọ wo tí Kùránì wí. Ẹ lọ wo Quran chapter, ìsìnà Quran chapter 2, Suratu Baqara, verse 177. Ẹ lọ wo táwọn ń pè ní sẹ́ẹ̀rẹ̀. Ẹbí rẹ tó súnmọ́, wọ ẹni tí yà ń jẹnu ẹbí rẹ, bó ṣe wù kó kéré tó, aládùúgbò rẹ tẹ́ ẹjọ́ ń jí láàárọ̀, tẹ́ ẹjọ́ ń jí, ọmọ pé ìyá yìí, ìyá búrẹ́dì ní tà, ata ní tà, ẹ̀pà ní tà, fún lówó kó fi ṣe. Bó ṣe pé 5,000 lọ́ba kó àmọ́mọ́ ẹgbà ìtọ́lọ̀ ń bùn mi nì, bóyá sàká ló pè ní o, ìdá mẹ́wàá ní o, bóyá kan ní o, ẹgbà ẹ fi kọjá yín dáradára. Wọ́n ń gbà wá, wọ́n ń kówó wa. Àwọn olórí burúkú ọmọ wọn tó wá máa ṣàgbé lọ́dọ̀ wa. Ẹ̀sìn lẹ́mìí ò fún lówó àpadà sí ibú. Ọlọ́run níjọba mi. Ó ń bára èyí kọ́ lọ́lọ́ ní fún o, ó bára èyí kọ́ lọ́lọ́ ní fún o. Mọ́mọ́ ẹni tí mo lè fún o, mọ́mọ́ àwọn èèyàn mi, ẹ̀yà mi tí ìyà ń jẹ, kó ń kálukú á tọ́jú ẹ̀yà rẹ̀. Amẹ́ríkà ò ní wá máa bá wa pín owó Nàìjíríà. Àwọn èèyàn wọn lamẹ́ríkà ò fún lówó. Níjọ́ tó o bá ti lóyún lamẹ́ríkà, wọn ó ti máa kí ọ gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀. Tó o bá bímọ, ó tún lọ máa gbóúnjẹ, oúnjẹ inú alágolo bíi 15 wọn ó kó fún ọ ni. Wọ́n máa tọ́jú ọmọ, wọ́n máa tọ́jú ìyá, wọ́n máa tọ́jú ọmọ. Orílẹ̀-èdè nu bá a ṣe lówó tó ń kọ́. Ẹ wo Dubai, Dubai lẹ̀lẹ̀. Ẹ wo Saudi Arabia ní nǹkan bíi 60s, ìyà ń jẹ Saudi Arabia, ní wọ́n ń pariwo, ẹ dákun, ẹ ṣàánú wa, gbogbo àgbáyé o. Nàìjíríà wà lára àwọn orílẹ̀-èdè tó fún Saudi Arabia lówó pé ẹ má mọ̀ jẹ́ bí ọ̀pọ̀ àwọn èèyàn wa kú. Nàìjíríà wà lára àwọn orílẹ̀-èdè tó fún Saudi Arabia lówó. Sí Saudi ọ̀wá lè ra Nàìjíríà nípa àwọn olórí ibú aróòkè ọ̀yà tí ń darí wa náà ni? Àwọn tí ń darí wa náà ni wọ́n sá ń kówó ni. Ọ̀dà sẹ́rọ̀ ọmọ pa tẹ́ ẹ bá ti gbé mi, ẹ lọ gbé pa bàbá wa náà ní Rìdíìmù, Pásítọ̀ Adébóyè. Bàbá ní 80% ọrọ̀ ajé Nàìjíríà ni wọ́n ń kó. Ṣe rò pórí àwọn bàbá kú? Ọ̀dà ẹ wò gbá wọ́n yẹn Yorùbá sí JAMB kan ní àbí kí ni wọ́n yẹn Yorùbá sí àwọn ọmọ tó ń ṣe exam. Ẹ wo owó tó make láàrin ọdún àkọ́kọ́. Ẹ wá wo tó táwọn Haúsá ti ń ṣe, kí ni wọ́n kó jọ? Ìran yín Haúsá Fúlàní, Ọlọ́run bínú sí ìran yín. Ẹ̀ mọ́ ẹ jẹ ìyà, ẹ jẹ ìyà, ẹ sì jẹ ìyà rẹ̀, ẹ jẹ ìyà rẹ̀ lágbára Ọlọ́run. Ẹ wá dúró owó tí wọ́n ń kó. Accountant general, 80 billion, wọ́n sì ti filẹ̀, wọ́n ti gba béèlì rẹ̀. Ṣé bójú ṣe rí nì tá a fi ń jẹ obì lọ́jà ẹ̀dẹ? Ẹ wá wo EFCC gbà wọ́n ti dá EFCC lẹ̀, kọ̀ wá sí ọmọ Yorùbá kan àbí ẹ̀yà míì látàpá àṣàlẹ̀ tó so lórí wọn rí. Àwọn Fúlàní nìkan, àwọn ni màláìkà tó mọ́, màláìkà tí ó dààmú, màláìkà tó máa tì í kówó. Àwọn lọ́rẹ́ Ọlọ́run, ẹ̀rá wa lọ́tọ̀ Ọlọ́run. Owó ìkíkó nira 80 billion. Ìbí gbogbo owó ẹ ti mọ̀ ìtẹ̀fẹ́ lò fún election náà nu tẹ́ fi ra ammunition rádaràda. Wọ́n gbé lọ́mìkà kan, wọ́n gbé ní ilẹ̀ Ìgbò pápápá, wọ́n ti track, wọ́n ti mú wọn. Àwọn bandits ń bẹnu gbó láti ẹjọ́ yìí. Mo sọ fáwọn èèyàn, mo ní ẹ̀ ń tanra yín ni. Ológun kan kìí fẹ́ kógun ó parí. Ológun kan kìí fẹ́ kógun ó parí. Ológun kan, ẹrù pọ́rọ̀ àwọn bandits, Boko Haram, ẹrù pé lè tán Nàìjíríà. Bọ́ bá fẹ́ tán, wọ́n ó tún gbé artificial dìde. Ẹ̀yìn ẹ̀ dìde, gbàgbọ́n bó láṣẹ máa rówó. Ológun, ológun. Ẹ wo Ukraine àti Russia. Russia lè pa Ukraine láàrin ọ̀sẹ̀ kan, wọ́n lè ja ogun kí wọ́n ṣẹ́gun. Russia ò ní fẹ́ kógun ó tètè parí, káwọn ó tètè jagun tán. Àwọn Yúróòpù náà ò ní fẹ́ kógun ó tán. Ẹ bá ń ta nǹkan ogun ní máa ń jèrè ogun. Ẹ bàtà ẹ mọ̀ tán, ẹ bá ń ta nǹkan ogun ní máa ń jèrè ogun. Ẹ sọ fún àwọn road safety, ẹni kí mọ́tò ọmọ rìn títì mọ́, kí la gbà wọ́n fún? Wọn ò ní gbàdúrà ẹ̀ láéláé. Rádaràda ilẹ̀ Yorùbá yìí náà wá ní ẹ mú àti ẹ gbé, ẹ mú yẹn Kaduna, ẹ gbé ta, ẹ gbé ti Kánò ó ta. Ṣe kò sí Àbújá? Bàbújá ṣe rí hun, àwọn ọmọ yahoo yahoo ò sí l'Àbújá, ẹ gbé wọn ta. Ilẹ̀ Yorùbá yìí náà lọ dáná lọ́wọ́ yín.
Ẹ̀ tó wá gbé ta lánàá, ẹ mẹ́yàn 41 ní Lákùrẹ́. Ẹni tó bá jó lórí àwọn EFCC nílẹ̀ Yorùbá, bá wa tẹ wáyà sábùjá, tẹ wáyà sábùjá, tẹ wáyà sábùjá, torí bọ́rọ̀ tí EndSARS náà ṣe bẹ̀rẹ̀ ní àṣọ yí pé kẹ́ ẹ mọ́ fọ̀lú mọ́. Èmi ò lè lọ́wọ́ nínú ìwọ̀ ọ̀daràn. Ẹni tó ẹ mú wọn, kò sí láì fi bẹ́ẹ̀. Àní tilẹ̀ Haúsá, ẹ máa gbé ta, ẹ má bà Yorùbá ló kọjá. Ẹ jẹ́ wọ́n mọ̀ nígbà táwọn yẹn bá ń wò káàkiri àgbáyé, Àkúrẹ́, Ondo State, Western Nigeria, ah, ẹ ń bà wá ló kọjá rèé. Kaduna ńkọ́? Kano ńkọ́? Sokoto ńkọ́? Níbo lọ́mọ? Maiduguri ńkọ́? Bauchi ńkọ́? Plateau ńkọ́? Sẹ́mi ò gbé Plateau rí ni? Mo mọ bí Plateau ṣe rí ńgbà mo kú ò, mo mọ bí ó ṣe rí lónìí. Nígbà mo gbé bẹ́ẹ̀ kékeré, mo wá mo bí ó ṣe rí lónìí, torí ojoojúmọ́ lẹ̀lẹ́ ń bàlú jẹ́ sí i. Súkẹ́ súkẹ́ súkẹ́, àwọn tí mú yẹn kinní kan, wọ́n sáré gbé sórí kinní. Nígbà tá a sì láwọn aṣíwájú ilẹ̀ Yorùbá, tá a láṣíwájú ilẹ̀ Yorùbá, kí ló dé? Kí ló dé? Ẹ múyàn bẹ́ẹ̀. Ilẹ̀ Yorùbá yìí náà ló dáná lọ́wọ́ yín. Èèyàn kó 80 billion, gbogbo àgbáyé sì rí, gbogbo àgbáyé pariwo olè, Accountant General olè, ojú olè rè olè. Ìtẹ̀ ìrántí ó kọ rẹ̀, Yusuf àbí kí ló kọ rẹ̀? Ẹ bá ń type ó kọ rẹ̀, Accountant General of Nigeria. Ẹ bá rántí ó kọ rẹ̀, ẹ bá ń type ó kọ rẹ̀. Ojú olè rè olè, Accountant General olè, ojú olè rè olè, okòwò wa olè, 80 billion olè, ₦80 billion olè. Gbogbo wa pariwo olè lé lórí. Olè tá a pariwo lé lórí náà, wọ́n ti gba béèlì ẹ o. Accountant General olè. Ẹ bá ń type ọkọ rẹ̀, ẹ bá ń type ọkọ orúkọ olórí olè Nàìjíríà, Accountant General, ẹ bá mi type ọkọ rẹ̀. Olè ní olè, olè. Èyí ẹ ṣe pé kí ní gbogbo àgbáyé ló ti rí pọ́nlè ní. Ẹ bá ń type ọkọ olè, ẹ sì fílẹ̀, ẹ gba béèlì rẹ̀. Mo ṣètò kan ní ìjẹta, ẹ rí pé tò méjì ni mo ṣe níjẹta. Lára àwọn tó wá pè wọlé, wọ́n wá ní ó yẹ káwọn àgbààgbà Yorùbá kí wọ́n pàbó ní ọ̀dà èyí náà, ẹ fún mi ló pa àgbààgbà Yorùbá kan. Ẹni yóò lè dá akọ àgbà ló dáa nígbò sí pé àmọ́ ibi tí wọ́n ń lọ, bíwájú ni wọ́n ń lọ ni o. Bẹ́ẹ̀ àpilẹ̀ èmi pilẹ̀ mọ̀ pé sẹ́lẹ̀ Yorùbá tòní, omi adágún ni wá, tá à lọ wájú, tá à lọ ẹ̀yìn, omi adágún ní ilẹ̀ Yorùbá. Ẹ̀ka rẹ̀ wọ́n ní Idris lórúkọ rẹ̀, Idris olórí olè. Ẹ má bá ń type oko lórí olè, Accountant General olè, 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 Idris olórí olè, olè bàráò olè. Kí ló dé Yorùbá wá dàbí omi adágún? Ẹ gbọ́ ọ̀rọ̀ tí Senator Bọ́lá Ahmed Tinubu sọ. Ẹ jẹ́ ń wá fídíò kí n sáré fi àwọn tó ráwọn àwọn èèyàn wa kan lè mọ́ tí ì wò ó, wọ́n lè mọ́ tí ì wò ó. Ẹ jẹ́ n sáré wá fídíò ń jáde kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ tí méjì ní fídíò ẹ. Mo sì ń bọ̀ lórí ìkejì. Ẹ jẹ́ kọ́kọ́ mú ti àkọ́kọ́, ẹ jẹ́ kọ́kọ́ mú ti àkọ́kọ́ kábàá lè mọ̀ pé Yorùbá ẹja jí lójú oorun. Èyí tó ti bàjẹ́ kọjá bẹ́ẹ̀ kò kéré. Mò ń pariwo, ẹ ń bá wẹjúlẹ̀ rú ń bà àwọn tẹ́ ẹ ń mú lọ́rẹ̀ yín sọ̀rọ̀ yín. Àbẹ́ẹ̀ tó fẹ́ ká rí fídíò ni. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹja rí fídíò yìí àti fíbì bó ti lò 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 lónìí tẹ́lẹ̀ bàbá o. Mo ń bọ̀, ẹja wá fídíò jáde.
Ọba ń gba tiẹ̀, ìjòyè ń gba tiẹ̀, adájọ́ ń gba tiẹ̀, alófin ń gba tiẹ̀, balógun ń gba tiẹ̀, ọlọ́pàá ń gba tiẹ̀.
Ẹ àmọ́ jẹ́rìí ọmọ ọkùnrin lọmọ lódò òde jàre. Mo ti rí ọkùnrin ni mo ti rí. Ẹja gbọ́ ti bàbá mi lẹ́kọ̀ọ́, ẹja gbọ́ ti bá mi lẹ́kọ̀ọ́.
Tí àwa èmi tí ń dúró wájú yìí ti ń lérí ogun tí ní òkè Buhari nìṣó ká máa bá lọ. Kò lè di president. Ó ṣe kìíní, olùlẹ̀. Ó ṣe kejì, olùlẹ̀. Ó ṣe kẹta, olùlẹ̀. Ó tiẹ̀ sunkún lórí tẹlifíṣàn.
Yóò sunkún, olè máa sunkún ni.
Pé láyé òun ò tó rán mọ́.
Olè ó sunkún.
Ó jẹ́ lọ bá ń gbàdúrà wa rọ̀ ọ̀rọ̀ ẹ̀gbọ́n kọ́ lélẹ̀.
Ṣe gbọ́ nǹkan? Buhari sunkún lórí gbogbo àwọn ará nígbà náà tó sunkún, olè, olè, ó sunkún. Ẹ wá gbọ́ o, Ìdí rèé, ọ̀nà méjì ló pín sí o. Tinubu ní mo sì lọ bá ń gbà náà pé ọ̀rọ̀ ẹ kókó tá a gba búrẹ́dì lọ́wọ́ rẹ̀, tá a gba búrẹ́dì lọ́wọ́ rẹ̀, Buhari tó ń sunkún, ọ̀rọ̀ ẹ kókó lélẹ́yìí, ẹ máa gbọ́ o.
Mo dẹ̀ lọ bá Kaduna wà rọ̀ ọ̀rọ̀ ẹ̀.
Ẹ jẹ́ ń gbé láti bí ó sunkún tí bí ẹ fẹ́ gba búrẹ́dì lọ́wọ́ rẹ̀.
Ó ṣe kìíní, olulẹ̀. Ó ṣe kejì, olulẹ̀. Ó ṣe kẹta, olulẹ̀. Ó tiẹ̀ sunkún lórí tẹlifíṣàn.
Yóò sunkún.
Pé láyé òun ò tó rán mọ́. Mo dẹ̀ lọ bá Kaduna wà rọ̀ ọ̀rọ̀ ẹ̀gbọ́n kọ́ lélẹ̀. Àdúró tiẹ̀. Wàá dẹ̀ wọlé. Nǹkan kan ní pé o ò ní fọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá ṣeré. Ó dẹ̀ gbà.
Ṣẹ̀gbọ́n nǹkan, ohun kankan ni wípé o ò ní fọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá ṣeré, Yorùbá country, lẹ́nu Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ẹ máa gbé sínú làákàyè o. Ẹ̀ẹ́dẹ́gbẹ́ mo ló pín sí méjì, mo sì ń bọ̀ ńbẹ̀. Ẹ jẹ́ tó tún gbé.
Mo dẹ̀ lọ bá Kaduna wà rọ̀ ọ̀rọ̀ ẹ̀gbọ́n kọ́ lélẹ̀. Àdúró tiẹ̀. Wàá dẹ̀ wọlé. Nǹkan kan ní pé o ò ní fọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá ṣeré. Ó dẹ̀ gbà. Àtijọ́ bẹ̀rẹ̀ ti débẹ̀, mi ò gba mínísítà, mi ò gba contract, mi ì tọrọ ọbẹ̀, mi ì tọrọ gàrí, mi ì tọrọ fúnra lọ́wọ́ ẹ̀, mi ì dẹ̀ yàwó ń bẹ̀. Ó wá ní lọ́tẹ̀ yìí o, Yorùbá ló kàn. Tá a bá dẹ̀ sa Yorùbá náà, èmi ló kàn.
Bàámi ní èmi ló kùn lọ́tẹ̀ yìí, Yorùbá ló kùn. Tabadẹ̀sà Yorùbá náà, èmi ló kùn. Ẹ jẹ́ àjọ wò ó. Buhari, àwọn èèyàn rẹ̀ kọ́ ipe kò ní í ṣe ààrẹ, ó ń díje, ó ń fìdí rẹmi lẹ́ẹ̀mẹ́ta, ó wá sunkún pé òun ò dá sí mọ́. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wá wò pé ẹ wá, ọgbọ́n ń bẹ tá a lè lò, ète gbogbo eléyìí làwọn apilẹ̀ mọ̀ tẹ́lẹ̀ tá a lè lò. Yorùbá, tá a bá fẹ́ kí ilẹ̀ Yorùbá bọ́ sí wa lọ́wọ́, káàrẹ káwa náà pàṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà tí ó jẹ́ pé a lè ní lọ síwájú, ẹ jẹ́ á fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Buhari táwọn èèyàn rẹ̀ kọ̀ yìí. Gbogbo àwọn àgbààgbàgbà náà tí ẹjọ́ ṣèpàdé wọn ń bẹ láyé wọn èkó o. Wọ́n sì lọ́ọ́ bá Tinubu, lọ́ọ́ bá wá kí ni ipò ọlẹ́kùn àwọn èèyàn mi ò jẹ́ kí ìdá rẹ ní, ò jẹ́ kí ìdá rẹ ní. Máa sọkún mọ́ Buhari, lójú ẹ̀ lọ̀rọ̀ rẹ ti dayọ̀. Ilẹ̀ Yorùbá làwa ti ń bọ̀ yìí, orílẹ̀-èdè Yorùbá la ti ń bọ̀. Yorùbá country lọ́nà wa wá, ìrántí ń rán wa wá yìí. Ọ̀rọ̀ lórí àdéhùn ni àwo tí ọ̀lẹ́yìn ó ṣe ààrẹ, àmọ́ tó bá fi lè di ààrẹ, ó ní nǹkan kan tá a fẹ́ ká ṣe, àtúntò gbọ́dọ̀ bá òfin Nàìjíríà. Wọn ò ní sọ gbogbo eléyìí o, ṣùgbọ́n àsìkò ọ̀rọ̀ ètò láàrin búure kan gbọ́dọ̀ jù kàn. Bí kan bá jù kàn nílé ọlọ́fà mọ́jọ, ogun lè ń dá sílé bàbá wọn. Ṣùgbọ́n nígbà ìjọba Jonathan, wọ́n gbá Yorùbá sẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n ń dájọba wọn ṣe ni. Ìṣèjọba wa tá a fẹ́ gbé kalẹ̀, tá a bá fi lè wọlé, Yorùbá gbọ́dọ̀ nípa níbẹ̀, torí téèyàn bá ṣe bọ́rọ̀ bá ṣe nílé mi ó ṣe sọ. Yorùbá gbọ́dọ̀ nípa níbẹ̀. Kí ló fẹ́? Nǹkan báyìí la fẹ́. Àwọn kò báyìí ní ẹ fún wa, aláwọn tó rí wọn pé tí wọ́n lè ṣe. Kí ló bà Nàìjíríà jẹ́ débi tó dé? Ṣèbí Kẹ́mi Adéọ̀ṣun tí wọ́n yọ kúrò. Kẹ́mi Adéọ̀ṣun, ẹ ti gbàgbé ọmọ ìpínlẹ̀ Ògùn, ìbáwọn Tinubu wọ́n fà á lẹ̀, òun wọ́n yọ kúrò nínú ìṣèjọba Buhari lọ́rọ̀ ìníjọba ń dàrú, ìní gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí ní dojú rú. Wọ́n yọ kúrò, wọ́n yọ ọlọ́pọlọ pípé, obìnrin tó rí ẹ pé. Ṣèbí ti Ìgbò ti wà ń bẹ̀ rí, èbí góòlù ní kówó rà. Wọ́n mọ̀ yọ Kẹ́mi Adéọ̀ṣun kúrò, EFCC ọmọ Lẹ́kì, ẹnìkan kọ́ ọmọ sọpọ́wọ́ rẹ̀ ọmọ Kẹ́mi ọmọ tiwa nu tí ọ̀bà wa lórúkọ jẹ́.
Kìí ṣe bí ọmọ tiwọn kílẹ̀ porúkọ olórí olè accountant general Ahmed Idris, kìí ṣe bí ọmọ tiwọn Ahmed Idris tó ń kówó wa 80 billion, accountant general nu. Tẹ́ bá wá fi sí finance nǹkan oró Nigeria for sale. Ìdínú oore la fi ń san oore. Èmi ò sọ pé dandan kó jẹ́ Tinubu, kí ó wá láti ilẹ̀ Yorùbá. Àdéhùn ni oore la fi ń san oore, aburú la fi ń san aburú. Kí ló dé táyìn Fúlàní fẹ́ fi aburú san oore fún wa nílẹ̀ Yorùbá? Kí ló dé tẹ́ fẹ́ fi aburú san oore fún wa nílẹ̀ Yorùbá yín Fúlàní? Oore la fi ń san oore. Kí ló dé? Àgọ̀ àgọ̀ nílẹ̀ Yorùbá, agbọ́n, a sì lọ́pọlọ, a ní làákàyè. Àgọ̀ nílẹ̀ Yorùbá, agbọ́n, alọ́pọlọ, làákàyè sì ń bẹ fún wa. Ọ̀rọ̀ lẹ́gbọ́ lẹ́nu Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ìpè sí kò wá ní máa dẹ́bi báyìí pé ká ti jẹ́ ẹni tí ń sunkún kó sunkún ẹ̀ kú. Nínú Kìrọ́tù Rọ̀ṣídà, nígbà táwa wà kéékèèké tá à ń kéwú, mo rò pé ṣé kẹta ẹ̀ ní àbí kejì, volume 3 ẹ̀ ni. Ọmọ kan ẹ ń bá fẹ́ pè mí, ẹ mọ nọ́mbà tẹ́ ń pè mí sí, bíbẹ̀ kọ́ ẹ ń block nọ́mbà yín. Ẹ tó ń pè mí yẹn sórí WhatsApp yẹn, máa ẹ mọ nọ́mbà tí mo type bẹ́ẹ̀. Àsìkò àìpípò sí tí ìwọ tó, ẹ ń block nọ́mbà yín dànù pátá lórí WhatsApp mi. Ẹ ń block nọ́mbà yín dànù pátá yẹn yẹn, torí ẹ mọ nọ́mbà tí mo fi síbẹ̀. Àsìkò pípò sí tí ì tó, ẹ ti mọ̀ pé nọ́mbà kan ni mo máa ń lò káwọn èèyàn ó pè mí sí. Tí n bá fẹ́ yín kan ní nọ́mbà mímí tẹ́ bá ní, ẹ má ṣe àǹfààní ń lò, ẹ má ṣe àǹfààní láti lè máa kọlu tá a bá ń ṣe ètò. Ẹ má ṣe àǹfààní torí gbogbo alamọ̀ yìí pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ fóònù mo fi máa ń ṣe program. Ẹ má ṣe àǹfààní yẹn lò. Ẹ̀rí tí n bá ń ṣe program mi sábà ka comment, èmi fẹ́ kí kankan mi ò gbé ọkàn mi kú òǹbi ní tí n bá ń ṣe. Ọmọ yìí wá rí ejò nínú tírà yìí. Ọmọ yìí wá rí ejò, òtútù mú, ó wá gbé, ó wá lọ gbé yáná. Bàbá rẹ̀ wò ó lọ́ọ̀kan níbi tó jókòó sí. Ó wá lọ nígbà tó bá yá tààrà, ejò yìí wá gbọ̀nù. Ọmọ ilé ejò yìí fẹ́ sá. Bàbá yìí ti rí bẹ́jọ́ ṣe ń rúra, ó ti múgi lọ́wọ́ á mú, lọ́wọ́ á pa ejò. Kí wàá lóní tí àfọ olórin wa kọ ni wípé má ṣoore fẹ́ni tó rí ọ̀tọ̀ sí. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tá à ń rí tí ń rí rádaràdá kí Ọlọ́run lọ́mọ ìdí tí fi ń jẹ lòmíì yá. Ọlọ́run mọ ìdí tí fi ń jẹ lòmíì yá. Irú ẹ̀nu, irú ẹ̀nu. Ẹ wá wo ibi tó orílẹ̀-èdè yìí dé. Àpò sìmẹ́ǹtì èló ni Buhari bá? Bóyá lójú 12 15 lọ. Àpò sìmẹ́ǹtì di ₦4,000, 4,200. Búlọ́ọ̀kù kọ́lé ₦80 Buhari bá. Búlọ́ọ̀kù kọ́lé Buhari bá ní ₦80. Búlọ́ọ̀kù kọ́lé ti di ₦450. Ìgbà bí wọ́n lè ta. Ẹ ní bínú, wọ́n ti dé, wọ́n ti ń flag ẹ̀kọ́. Ẹ múra sí i, ewé atayín ò ní bàtà yín pọ́n. Ẹ múra sí i. Ẹ wá wo ibi tí wọ́n bá Nàìjíríà dé lónìí. Ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jù, ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jù. Mo ti make point torí pé wọ́n ti dé, wọ́n flag. Ẹ jẹ́ ń fojú òpó lẹ̀, ẹ jẹ́ ń fojú òpó lẹ̀ káwọn èèyàn máa pè. Òǹkẹ́rọ tá ẹ fi pè mí sí náà ní +234 +234 8023687432. Ẹ kí ló dé tẹ wá tó ń flag ojú òpó wa? Kí lẹ̀sẹ̀ wa láàárọ̀ yìí tẹ́ ń flag wa? Ẹ bá fẹ́ pé ẹ jẹ́ ń wo bá a ṣe lè ṣe o, torí àwọn tó ń flag yìí wọ́n ń dà wá láàmú púpọ̀. Mo fẹ́ ṣètò báwọn èèyàn lè máa ráyè pè sórí WhatsApp náà. Ẹ ní bínú ni. Àmọye ìgbà nọ́mbà èmi ò kíní nìkan lèmi mọ̀. Nọ́mbà tí mò ń lò gan, wọ́n ń try láti hack ẹ̀ gan ká tó wá sọ ti Facebook, YouTube. Nọ́mbà tá a fi ń kọ́ nọ́mbà mi tí mò ń lò lórí kíni. Òǹkàrẹ́ tó fi pè náà ní 08023687432. Iná ni ẹ fi pè, iná ni ẹ fi pè, iná ni ẹ fi pè. Èló ni Buhari bá dọ́là? Dọ́là ti ń di 610 báyìí. Davido jáde, onítàbá sọ̀rọ̀, dọ́là ń lọ 1,000 ẹ̀mí náírà 12 ní lọ. Àwọn wo ní sẹ́wó gbogbo dọ́là? Àwọn wo ló wà níbẹ̀? Báwọn àwọn Fúlàní ìdínú tí wọ́n fi lé Kẹ́mi Adéọ̀sùn lọ. Ẹnìkan ti pè mí ìbí torí ẹ̀ wọ́n fi lé Kẹ́mi Adéọ̀sùn kúrò.
Hello.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o.
Hello.
Ẹ ti wọlé o, gbogbo àgbáyé ló ń gbọ́ yín o, gbogbo àgbáyé ló ń gbọ́ yín.
Ẹ kú, ẹ kú ètò.
Ọlọ́run ló lètò ẹ̀.
Lágbára Ọlọ́run á ṣàṣeyọrí.
Àṣẹ o.
Ẹ rí àwọn leaders wa, torí tí wọ́n fẹ́ jẹ ni wọn ò jẹ́ kán gbọ́n. Àwọn níbi tílẹ̀ Yorùbá dé dúró lónìí, ọ̀tẹ̀ yẹn àwọn leaders wa. Aṣíwájú ni wá, àìṣe èrò ẹ̀yìn.
Aṣíwájú ni wá, ọlọ́pàá ni wá nípínlẹ̀ Ọ̀yọ́ nù. Aṣíwájú ni wá, aṣíwájú ni wá, ọyẹ máa gbóhùn yín sókè.
A kì í ṣe èrò ẹ̀yìn, ṣùgbọ́n torí tí wọ́n fẹ́ jẹ, tí wọ́n fẹ́ dà náà ṣe sọ Yorùbá di ẹrú lábẹ́ àwọn Haúsá. Yorùbá sì jẹ́ ẹ̀yà kan tó yẹ kó wọ́n bọ̀wọ̀ fún àwọn aṣíwájú. Aṣíwájú tá a bọ̀wọ̀ fún yẹn, àwọn aṣíwájú yẹn ọ̀yẹ́lẹ́yẹ tí a ní ká máa bọ̀wọ̀ fún, torí tó ti kó wa sí oko ẹrú àwọn Haúsá. Yorùbá ló kù ni ó ti mọ̀ láti gbára ẹ̀ lẹ̀. Awólọ́wọ̀ ti sọ ó lẹ́yìn ọ̀dọ́ lẹ́yìn lẹ́ máa gbára yín lẹ̀ o.
Ẹ sáwọn ọ̀dọ́ tí wọ́n ti rà, fásitì daṣẹ́lẹ̀ láti oṣù 3 ńlẹ̀ yìí, àgbọ̀n kankan.
Ẹ̀gbọ́n tí Bọ́lá Ahmed Tinubu náà sọ, ó ní Yorùbá lọ́kàn, orílẹ̀-èdè Yorùbá. Ṣùgbọ́n torí ipò tí wọ́n ń lọ, iná ṣe ń pé ọ̀rọ̀ sọ.
Àsáwọn náà lè wá sọ gbangba níṣẹ́ pé Yorùbá Nation ó wà lóòótọ́.
Tó ẹ jọ̀ọ́, kí gbogbo Yorùbá kí wọ́n tà ní nípa pásítọ̀ kan tí wọ́n mú, táwọn Boko Haram, táwọn Fúlàní mú, ó láwọn ti wà káàkiri, kódà wọn ti wà lọ́nà Ìbàdàn.
Sẹ́rí ti pásọ̀ yẹn, èmi ò fẹ́ lọ́nbẹ̀ ni, ẹ gbàgbé ẹ̀, camouflage gbogbo oyún ẹja gbénu làákàyè. Èmi ò sọ pé àwọn pípú yóò máa sọ sẹ́, mo ti ṣe àlàyé lórí ẹ̀rí àwọn Fúlàní wọ́n ń dà wá láàmú lóòótọ́. Ẹ sì ròyìn pé Fúlàní wọ́n wàá mú yàn, ṣé wọ́n fi yún threatening wa ni àbí wọ́n ń leak secret? Ojú ẹni tí wọ́n mú náà, wọ́n ti ń sọ gbogbo plan wọn. Ẹgbẹ́ yún kúò ọ̀rọ̀ yún, àwọn àtàwọn Yíbò wọ́n jọ ń ṣe gbogbo èyún. Àwọn ẹ̀sọ́ máa ná ọ̀rọ̀ ń bọ̀ ńbẹ̀ lọ́jọ́ iwájú. Ẹ mọ̀ pé mi èé yára bẹ́ jáde láti wá sọ̀rọ̀, á ṣe gbogbo findings wa dáadáa. Irun wọn máa.
Ọlọ́run fún wa ṣe.
Àmín o.
Ṣùgbọ́n èmi gbogbo àgbáyé tí ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ báyìí pé kọ́mọ Yorùbá kọ́mọ sùn o.
Ẹ ṣé gan A gbọ́dọ̀ sùn.
Ká mọ́ sùn o.
Ẹ ṣé pọ̀. Ewu ká tẹ́ fi pè tẹ́ fi bá wa dá sétò náà ní 08023687432. Ẹ ti ń pè mí sórí WhatsApp lẹ́ẹ̀kan, ẹ lè pè sórí WhatsApp, ẹ lè +234 +2348023687432. Ẹ lẹ lè pè wá sí ní tẹ́ lè pè wá sínú ọ̀kẹ́rọ tẹ́ pè wá sí tẹ́ bá fẹ́ bá wa dá sí ètò, tẹ́ bá fẹ́ bá wa dá sí ètò, tẹ́ pè wá sínú. Ọmọ Yorùbá ni mí, ọmọ Yorùbá ni bàbá mi, ọmọ Yorùbá ni ìyá mi, àtìrandíran mi Yorùbá ni. Kò síbi méjì tí mo lè tọ́ka sí gẹ́gẹ́ bí ilé bí kò sí ilẹ̀ Yorùbá. Ẹnìkan ti wà lójú òpó. Ẹ ti wọlé o.
Hello, ààrẹ olókùtàn.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè o.
Orúkọ mi di mú ìwà, mò ń pè láti Amẹ́ríkà.
Ẹ bá wa dá sí ètò.
Nǹkan tí mo fẹ́ dá sí ni pé inú mi dùn pé wọ́n ti Aṣíwájú Bọ́lá Tinubu, wọ́n ti débi tó yẹ pé ó ní láti sọ̀rọ̀ jáde.
Ẹ bá rántí ètò tí mo ṣe ní ètò méjì tí mo ṣe, ètò tìjẹ ẹsẹ̀ ìjẹta kọ́ ni mo ní àdúrà pé kí wọ́n mọ̀ fún tíkẹ́ẹ̀tì. Mo mọ̀, èmi mọ̀ pé nǹkan bọ̀ ọ́. Mo ṣe rí tí Ọlọ́run bá lè ṣe, tí Tinubu bá lè, ẹ má bínú, tó bá lè padà, tó bá ronú, tó bá dára wa, Yorùbá bọ́nú ìyà kíákíá. Ẹ máa bọ́rọ̀ yín bọ̀.
Alólùkùtọ̀, ẹni sọ̀rọ̀ ṣe rí ibi tọ́rọ̀ lọ yìí lórí ìjókòó, ẹni tó fẹ́ jẹ gómìnà Katsina wà ń bẹ̀, Gàdújì wà ń bẹ̀, àwọn Haúsá wà lórí ìjókòó yẹn o.
Bẹ́ẹ̀ni.
Ó ní kò ń ṣe ará òkè ọya nìkan ní tèmi tọ́ sí, àwa ló kàn. Ṣẹ́ni wọ́n ti mọ̀ pé Tinubu ní tẹ́ bá mọ ìpinnu tí Tinubu ní, Tọ́ra ẹ bá bọ́ sọ́wọ́ wa, ó máa tó gbogbo nǹkan.
Èṣù kan tí wọ́n mọ̀ bá ní tí tó ń bẹnu tó lè dà wọ́n lágbòdà ná ní gbogbo àwọn tí wọ́n ń jáde tí wọ́n ń ṣe gbogbo sáwọn lé àwọn tí wọ́n mọ̀ ọ́n gbọ̀n tí wọ́n bá kilẹ̀ mọ́ wọn, wọ́n fi wọ́n sí bus quarter l'Àbújá ni. Ìwọ bá bus quarter láyé rẹ, fáìsì rẹ ni wọ́n wà ní ilé.
Àwọn Haúsá yẹn lọ pọ̀ Ọ̀ṣínbàjò jáde kó wá dúró tọ̀ gẹ́. Nǹkan tẹ̀lé mọ̀ ni pé tí kinní yẹn bá lè bọ́ sáṣíwájú lọ́wọ́, bàbá aṣíwájú máa ṣe padà sí regional government ni. Every region wọ́n máa control resources ẹ̀. Èyí tó yẹ pé gbogbo tó bá pa lẹ́kọ̀ọ́, tó bá pa lọ́yọ̀ọ́, tó bá pa lógùn, tó máa lọ sàbújá yẹn, èyí ṣẹlẹ̀ mọ́. So bàbá, bẹ́sẹ̀ bá wa ní kókó ètò yẹn pé Yorùbá ló kàn yẹn, ìjọ ẹ bá máa láì mọ́lù yẹn, ẹ máa ń sọ̀rọ̀ kan, ẹ máa ọmọ yìí ò ní ṣèlú bẹ́ẹ̀ bẹ̀rẹ̀.
Káfílẹ̀kẹ̀ sí di ọmọ
ẹlòmíì. Àwọn fi ọmọ ẹlòmíì. Ẹni kan tí Tambuwa tó ṣe fún Wike. Wike ló balẹ̀ o ní last election tó ṣe ní. Ó náwó bó ṣe gbogbo ẹ̀ mú.
Kò yẹ kó dùn wọn.
Ẹ lọ́jọ́ ọjọ́ tó fẹ́ dìbò.
Èyí táwọn náà ṣe fáwọ́lọ́wọ́ wọn gbà wọn, àwọn tó rí wọn ò pé. Èyí tí síìkì ṣe fáwọ́lọ́wọ́ lọ gbà wọn.
Nítorí ẹ̀ mo máa ń wo àwọn Yorùbá tó máa dé pé àwọn Ìgbò, àwọn gbọ́dọ̀ tá a wa. Àwọn Fúlàní sì bẹ́tà jù wọn lọ. Ìgbò àwọn ló máa wá sí Ọ̀yọ́ tó máa contest election. Wọn bí Yorùbá kan dá kó jáde.
Nílẹ̀ wọ́n ó sun lé rẹ̀, wọ́n ó sun tọmọtọmọ ní.
Wọ́n máa sún ni. Àsìkò ti tó báyìí, bàbá. Yorùbá tàbálẹ́gbà yìí, òun la máa fi wọ Yorùbá nation.
Lágbára.
Ẹgbà bẹ́ẹ̀, ọmọ kọ́lá máa gbà, ọmọ kọ́lá máa gbà.
Ṣebí Tinubu sọ lọ́sẹ̀ tó lọ, ó ní tóun bá fi lè wọlé, ó ní tóun fẹ́ ètò tóun ní ni pé region kọ̀ọ̀kan ni wọ́n máa control resources ẹ̀, bó owó ṣe máa wọlé. Ṣèbí mẹ́fà la pín Nàìjíríà sí, kí region kọ̀ọ̀kan tó bá ní bẹ̀ kákàmọ̀ pa máa mówó lọ sí federal ni. Ṣé Yorùbá wà ní mọ tí ń ṣe nígbò kálukú bá iná ẹ̀ ká pariwo fún ìní ká tiẹ̀ padà sí táwọn òyìnbó fi ilẹ̀. Gbogbo embassy, Nàìjíríà embassy tí ń bẹ ní London, ṣe bí Yorùbá lónìí, àwọn lówó kọ́ embassy ni. Àwọn tílẹ̀ Yorùbá ń bò lówó pé ẹgbẹ́ bí ọmọ pààyàn kú, ṣèbí ni agbe náà wọ́n sì ń ṣe lọ́dọ̀ wa dòní, wọ́n sì ságbé kú.
Bẹ́ẹ̀ni, ẹ máa wò ó sì Èkó sì arógùntàn ìsọ̀kadà mọ́ lẹ́kọ̀ọ́ sí.
Ọba wú Ògùn àti ìpínlẹ̀ Ọ̀yọ́ tó tún súnmọ́ wọn, ọba wù wọn kórí wọ́n mọ̀ pé ká má mọ̀ báwa náà ṣe gbégbèsè. Gbogbo bá a ṣe gbọ́ pé kò ti bẹ̀rẹ̀ kínní o, gbogbo àwọn ọlọ́kadà tó jọmọ Yorùbá tí ń bẹ ní ìpínlẹ̀ Ògùn, Ọ̀yọ́, gbogbo lẹ́yìn ká ti fún níwèé ìdánimọ̀ pé ọlọ́kadà yóò ká sì ti ṣe aṣọ fún wọn. Gbogbo ọlọ́kadà tó jọmọ Yorùbá, táwọn àsáwọ̀ bá ti dé ojú ẹsẹ̀ láàmú flush wọn out.
Bẹ́ẹ̀ni, àwọn ọlọ́kadà Èkó tì wọ́n mọ̀ pé nítorí àjájá wọ́n ní àjà kíní kan jà lẹ́gbẹ̀ẹ́ lóhùn. Ọ̀rọ̀ pé àwọn pípù yìí wọ́n ti dààmú ní àwọn ní karambà ní àwọn ló ń jíyàn gbé, àwọn ló ń jalè, àwọn ló ń já báàgì.
Bẹ́ẹ̀ni, ẹsẹ̀ ẹ jẹ́ ká fẹ́ lòmíì láyè kẹlòmíì náà tó pè. Ẹ jẹ́ àwọn èèyàn ti pọ̀.
Ọkọ̀ pété bíi lọ́lọ́lọ́.
Àwọn èèyàn ti pọ̀ ní ojú òpó. Ẹ já sí pápápá lọ, já sí pápápá. Tàbá sì gbàgbé, ọjọ́ Ẹtì, ọjọ́ Jímọ̀ ní òní. Ẹ já sí pápápá. Ṣé ẹ gbàgbé pé nǹkan méjì là ń gbé yẹ̀wò? Ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá pẹ̀lú ìbò tí ń bọ̀ yìí àtọ̀rọ̀ tí Aṣíwájú Ahmed Bọ́lá Ahmed Tinubu sọ, bí Yorùbá ó sì bọ́ lóko ẹrú, tí Yorùbá nation tí ó fi lè bọ́ sí wa lọ́wọ́, ọkàn àwa àti ọ̀rọ̀ àwọn EFCC nílẹ̀ Yorùbá. Ẹ ti wà lójú òpó.
Káàárọ̀ o.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o.
Ọlá ṣe ní orúkọ tèmi o.
Láti bọ̀ lẹ ti ń pè?
Mo ń pè yín láti ìlú New York ní Amẹ́ríkà.
Tó ẹ bá wa dá sétò.
Yeah, ẹ ṣé gan-an. Mo fẹ́ fi àkíyèsí àwọn èèyàn wa. Because ìgbà tí Tinubu sọ̀rọ̀ lánàá, gbogbo àwọn èèyàn tẹ́lẹ̀ tó lọ́dún pé tí gọ́ọ̀mẹ̀ntì yẹn, bí gọ́ọ̀mẹ̀ntì yẹn tó ń ṣe nǹkan tí ò dáa, Tinubu náà ń da pléènì yẹn lé lórí. Tinubu ló gbé Buhari wá, Tinubu ló gbé Fúlàní wá, Tinubu ló gbé gbá wá.
Tinubu ló bẹ̀rẹ̀ sí ń kọrin tó ń bí. Wọ́n lọ yìnbọn ní federal government directly, wọ́n lọ yìnbọn ní Lẹ́kì, Tinubu ló ń bí.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀ṣínbàjò wà ní gọ́ọ̀mẹ̀ntì, wọn kú. Vice president wọn kú.
Wọn ò dákọ rẹ̀, kò wá síbẹ̀.
Wọn ò dárúkọ ẹ̀.
Kò wá síbẹ̀, kò ṣe nǹkan kan.
Kò wá síbẹ̀, kò sọ̀rọ̀.
Wọ́n pa àwọn èèyàn wá ń gàngàn lọ rẹpẹtẹ. Ọ̀ṣínbàjò ọ̀wá, kò fún wọn lówó, kò ṣe nǹkan kan. Ẹ bá sì pààyàn nílẹ̀ Haúsá, òun lẹ́kọ̀ọ́kọ́ rí tí ó lọ.
Ẹ gbọ́dọ̀ ẹgbẹ́ tó bá wá Tinubu ni wọ́n ń bú. Ókè, ẹ tún wá wò lánàá gbà tí Tinubu sọ̀rọ̀. Àwọn the same èèyàn, wọ́n ní Tinubu ló gbé Fúlàní wá, Tinubu ló ṣe gbá. Wọ́n tún wá sọ lánàá, wọ́n ní Tinubu disrespect the sitting president.
Ṣé bó ṣe rí kọ́ ló ṣe sọ̀hún? Torí ìrègùn la ṣe ń sóore.
Wọ́n ló dis
Wọ́n ti gbàgbé ìgbà ìbá sọ ìbémi sọ ní láṣẹ títí Buhari wá bú Tinubu ní Àbújá. Ti gbàgbé mo ṣètò tó wá bú Tinubu lẹ́kọ̀ọ́. Ẹ dìndìnrín ọ̀dẹ̀ kan ọ̀kan lè jókòó sẹ́kọ̀ọ́ kó lóun ọmọ pàṣẹ l'Àbújá. Ṣé ti gbàgbé? Ṣé Buhari ọ̀sán ńlá sí ẹ̀ lẹ́kọ̀ọ́?
Ó sọ ńlá sí ẹ̀.
So
Tẹ́lí àwọn kan wà tí wọ́n ti ẹ̀ àwọn kan wà tí wọ́n náà wọ́n ń ṣe Yorùbá Nation yẹn tó wọ́n fẹ́ kí ìṣe tí wọn ò tiẹ̀ wùyàn rárá rárá.
Aṣọ ọ̀tún, aṣọ òsì, ète lógun jíjà. Ọ̀pọ̀ ẹ̀ sẹ́rí kìíní kan ni làákàyè ọ̀sọ̀tọ̀ọ̀tọ̀. Ète lógun jíjà. Omi làátẹ̀ ká tó tẹyẹn rìn.
Tẹ́yán rìn.
Bàbá gba Yorùbá Nation, àwọn olóṣèlú yìí, àwọn ọlọ́lá, àwọn èèyàn ńláńlá tá a ní náà ni ó dìde fún wa.
Báwo máa dìde?
A níbọn, a níbọn, a lólóṣèlú ṣé bá náà sí ni.
Tó bá jẹ́ pé owó kíkó jẹ ni wọ́n máa fi jáyàn, owó tí Àtìkù kó jẹ, àwọn àgbẹ̀gbà tó bá kọjọ́ sọ pé owó tí Àtìkù kó jẹ ó tó 300 million people for 400 years.
Bẹ́ẹ̀ ni. Ẹ wo owó tẹ́ tún ná ní, ẹ wo owó tí wọ́n ná. Èbí mo post kan ti delegate ti Kaduna tó padà dé, ó ti lọ sẹ́wó yẹn sí náírà ọwa tèmi torí pé owó ìkún ọba lè rówó yẹn ṣẹ́ dáadáa ní dọ́là tó fi high.
Dọ́là ti high.
Torí pé ọba lè rówó $35,000, that's ₦21 million fún delegate kọ̀ọ̀kan, aṣojú kọ̀ọ̀kan.
Gbogbo àwọn Yorùbá wa, wọn ò rí yẹn.
Ẹ wá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń pariwo Yorùbá Nation, èèyàn mélòó lọ́wọ́ á condemn? Wọn ò ní sọ̀rọ̀ pé kí ni kí ń ṣẹlẹ̀ yìí tí ń ṣẹlẹ̀ gan òye mi. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò condemn kíní fún Àtìkù rárá, tí ń ṣẹlẹ̀ yìí òye mi.
Wọn condemn bàbá Àtìkù, wọ́n support Àtìkù ni.
Ó mà ṣe o.
Tí Àtìkù jẹ́ Yorùbá ni.
Ó mà ṣe o.
Èpè ni mò ń gbé wọn ṣẹ́ lábàná, gbogbo àwọn tó ṣe Yorùbá Nation tó ń sọ pé Tinubu yá jí sí Buhari, èpè ni mò ń gbé wọn ṣẹ́.
Ó mà ṣe o.
Because títí dè ní Buhari, Tinubu ló ń gba blame gbogbo àìdá tí gọ́ọ̀mẹ̀ntì yẹn ṣe. Òun náà ń bú, òun náà ń sọ, òun náà ń ṣe yá, òun náà ń ṣe.
Ọ̀dà.
Tó tún wá sọ̀rọ̀ lánàá.
Ọ̀dà.
Ó lóun ò
Àgbà pé àgbà yìí pé Tinubu ló gbé Buhari wá, àgbà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n Tinubu wá lọ́dà o, kí Buhari ó kú òun bẹ́ẹ̀, kí Yorùbá wá bọ́ bẹ́ẹ̀. Èmi ká sì ká pera wa, ká ronú ara wa.
Ó yẹ ká
Èmi ò dúró lórí pé dandan kí Tinubu ó ṣe. Ta ni Yorùbá ṣé àti ẹ̀rọnú ara wa? Ta ni Yorùbá fẹ́ fi ilẹ̀? Èèyàn méje ní nílẹ̀ Yorùbá o. Mo ti ṣe analysis yẹn o. Àwọn aṣojú tá a sì ní nílẹ̀ Yorùbá, ó jẹ́ kí lorúkọ ẹ̀, 1,200 ní gbogbo ìsàlẹ̀ àti gbogbo ìsàlẹ̀, ó jẹ́ 1,256 nílẹ̀ Yorùbá, 588 gbogbo aṣojú tá a ní nílẹ̀ Yorùbá. Àwọn Ìgbò náà Àwọn Ìgbò náà jáde.
Ìyẹn delegate àbí?
Ilẹ̀ Haúsá, wọn ti lérò rẹpẹtẹ, 1,200 plus làwọn ní. Kí ló dé?
Àwọn Yorùbá wa yìí, àwọn ọ̀jẹ̀ náà tún bẹ̀rẹ̀, àwọn náà tún jáde lábàá náà tó bẹ̀rẹ̀ sí tó jẹ́ nǹkan tí Tinubu sọ.
Ẹ jẹ́ kí Tinubu ọmọ gba ẹ sàn pé aṣíwájú náà. Ẹ rí i pé mi náà mo máa ń sọ nínú ẹ tó nífẹ̀ẹ́ Tinubu mo wà, àmọ́ ìyọ̀ sọ pé kí n má sòdodo ọ̀rọ̀. Èmi èso lóṣèlú, ṣùgbọ́n nílẹ̀ Yorùbá yìí, gbogbo ẹnu mo fi sọ ìǹtẹ kìí ṣe sọdún, kìí sọdún 3, kìí sọdún 4 kọ́rọ̀ Yorùbá Nation tó bẹ̀rẹ̀ ni. Torí èmi gbélé kó ń gbà Tinubu ń ṣèjọba. Èmi ò ṣòṣèlú, Tinubu lèmi máa ń ṣe. Mi èso lóṣèlú, ìfẹ́ ni.
Bàbá.
Ìsìlẹ̀ torí pé mo sì wo quality ti bẹ lára èèyàn ni, ṣùgbọ́n kì í ṣe dandan ni kí Tinubu wá ṣe. Ẹlòmíì lè ṣe, àní kí Yorùbá ti ṣe kí wọ́n lè fi wá sójú ọ̀nà ìlà ń sọ.
Ẹ jẹ́ kí n sọ àṣírí kan fún yín. Èmi tí mo wà l'Amẹ́ríkà lónìí, mi ò mọ Tinubu ní mi mọ́ anybody ìgbẹ́ tí mo Ọlọ́run tó Tinubu ni. Mi ò jẹ̀ mọ́ rí, kò rí mi rí. Bẹ̀tú Ọlọ́run tí wọ́n Tinubu ni mo fi wà l'Amẹ́ríkà lónìí. Ẹ bèèrè pé àwọn èèyàn tó kí ní ẹ̀ṣẹ̀ Tinubu, kí ló ṣe fún wọn? Wọ́n wá sọ Ìlara Yorùbá yẹn tó ti wà lára wa.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan ni. Nígbà mo gbọ́ ètò kan, bóyá Amẹ́ríkà lẹ́ni yẹn wà níbi kọ́ńtì kan ní kínní kan Òṣòdì, ó ní Tinubu èso ọmọ Yorùbá. Mo arẹ́ rè ìwọ tó ní Tinubu èso Yorùbá, Òṣòdì tí ní ọ̀wọ́ ọmọ Tápà. Ṣé ẹ pé orí wa ti dàrú? Nígbà ọmọ Tápà bá lẹ́nìkan sọmọ Èkó, ìran tiẹ̀ Tápà ni o. Ọ̀wá ní Ìrágbìjí ní Tinubu tọ́jọ́ ọmọ Yorùbá. Sẹ́ni pé nǹkan ti dààmú ọpọlọ náà? Èmi ò sọ pé dandan ni kí Tinubu ó ṣe ààrẹ. Ẹnikẹ́ni àní nílẹ̀ Yorùbá, ẹjẹ́nu owó kò káfẹ́ nìkan lẹ̀. Ẹnìkan ti wà lójú òpó.
Ẹ káàárọ̀ o.
Ẹ kú ojúmọ́ o.
Ẹ kú dédé àsìkò yẹn, kú iṣẹ́.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Adégbadé ló ń sọ̀rọ̀ láti orílẹ̀-èdè Libya.
Láti Libya. Ah, ìlú dáadáa, ìlú àlùbáríkà táwọn Yúróòpù bá yín bàjẹ́. Ah, ìlú dáadáa.
Ẹ kú iṣẹ́.
Ibẹ̀ wọ́n ti fi búlọ́ọ̀kù kan Mo fẹ́ bí ilé ọ̀rọ̀ kankan ẹ̀ tó dá sétò.
Ọlọ́run nípa làákàyè.
Wọ́n fi búlọ́ọ̀kù kan hàn mí ní Libya. Wọ́n bá ń gbé, wọ́n bá ń lẹ̀ mọ́lẹ̀ ní búlọ́ọ̀kù yóò bá mọ̀ fọ́. Ṣé bí búlọ́ọ̀kù tí yín ṣe rí bẹ́ẹ̀ nu?
Wàláhì, ẹni tó fi hàn yín ò pa.
Bó ṣe rí nu.
Kódà màá ṣe àwọn píkṣọ̀ kan tí màá send ní private, ẹ máa wọ̀.
Ó gbé búlọ́ọ̀kù mi, mo ra búlọ́ọ̀kù, ó gbé ọlọ́lẹ̀ ìdè yìí di ọ̀lẹ́ gbégbé ṣe ọ̀tá ajé, ọ̀tá ajé.
Màá fún yín fídíò kan. Ìyẹn máa ń sọ mi. Tó mo fẹ́ dá sétò ní bàbá.
Ọyẹ dá sétò.
Ẹ kú gbìyànjú. Mo tẹ̀lé yín, but last call yẹn, wọ́n ṣe mistake kan kọ́ bá ṣe pé mo fẹ́ gbọ́ fún ọ. Téèyàn bá ṣe mistake, ìpè kọ́ ló kàn. Wọ́n nípa àwọn olùkọ́ pa Yorùbá Nation ní ó kọ̀ lẹ́mu Tinubu kó pé wọ́n ṣépè lápá, ó dẹ̀ sọ Yorùbá, ó lóun gbà Yorùbá kan ṣépè.
A nídìí láti ṣépè fún yàn. Èmi náà tí mò ń sọ̀rọ̀ yìí, ẹ máa wò mí, ọ̀pọ̀lọpọ̀ ọgbà mo máa ń attack Tinubu. Lára àwọn tí mo sì ń blame, ìgbà wọn pààyàn ní gàngàn, Tinubu ò lọ, kò gbégbèsè kankan sọ̀rọ̀. Tinubu ní ọgbà ẹ̀bí tó pọ̀ jù. Ẹ rí i pé mo sọ nínú olólùfẹ́ Tinubu ni mí, àmọ́ ṣe bóun lásìwájú, òun la rí lásìwájú náà. Ó ṣe wá lè sọ̀rọ̀ lánàá ní ìsìn nígbà wá wọ́n fi gún òun náà wá ń sọ̀rọ̀ lánàá.
Ẹ̀yin náà lẹ sọ pé tí ajá bá forí kómi.
Ẹbí mo ti ń pariwo alẹ́, mi ò fẹ́ kí wọ́n fún Tinubu ticket.
Tájá bá
Tẹ́ bá sì fún adúpẹ́, tí wọn ò bá fún un ló lè gbé wa yọ ọ́ mọ̀nà lé.
So gbogbo ọ̀rọ̀ tó ń sọ jáde yẹn, olóye lọ̀rọ̀ lè yé ni, ó ti mọ bó ṣe ń lọ bọ̀, kò tí ì là á mọ́lẹ̀ fún wa. Wọ́n dẹ̀ ní tí ọba tara lé ẹ̀ lọ́pọ̀.
A lè ríra lọ́wọ́n.
Ṣé Buhari báwọn èèyàn èso gbà fún tó ṣó tà wọ́n lọ́pọ̀?
Níbo? Ebi
Ṣó tà bá gbà fún Tinubu kò ní kó tà wọ́n lọ́pọ̀.
Ahmed Idris tó kó 80 billion wa, wọ́n ti gba béèlì rẹ̀. Accountant general, wọ́n ti gba béèlì ẹ̀. Kí ni?
Abba Kyari ńkọ́? Abba Kyari ńkọ́?
Ẹ kí ni ń jẹ́ bẹ́ẹ̀?
Tó bá jọmọ Yorùbá kan ni wọ́n wá lé kókókókókó mọ́, ẹ wo kókókókó mọ́, ẹ wo kí ló ń porúkọ.
Balógun iná ni iná làkàyè yóò ní kú. Ṣèbí ojú gbogbo ayé ni Ọbásanjọ́ ṣe pariwo olè lé lórí tí NTA gbé, tNTA gbé.
Ẹ wo adúrú wà bàjẹ́ tó ń wù níbẹ̀ yẹn. Tó tí a bá tí mọ̀ bóyá ìwà yẹn yẹ ká fúnra mọ̀ pé ẹ̀tọ́ wa là ń béèrè fún, àti pé ẹ jẹ́ dúró ná, ṣó yẹ káwa máa ní àwọn Fúlàní ló ń control wa ni níbi tọ́lọ́run kẹwàá dé, níbi ta nílà káìdé?
Àmọ̀lé làákàyè mọ̀lẹ́ àmọ̀létè. Yorùbá gbẹ́, ṣùgbọ́n kò sété kankan. Yorùbá gbẹ́, kò sété kankan.
Ẹ wá ọba yẹn ṣera wa.
Saheed Òṣùpá, orin ẹ̀ tó ń jáde
Ẹ wá ọba yẹn ṣera wa.
Power of Music, ó ní ohun tó pẹkùn ní èsì kò lè pa bọ́ bá dàmọ́dún.
So tí ò bá sí ariwo wa tó pọ̀, tí ò bá sí ariwo tó pọ̀, àwọn tó pàpà kiri títí là Ẹ wọ ayé àwọn bàbá wa, àwọn bàbá wa, wọ́n ní die silence, wọ́n ní die silence, wọ́n kàn kú sínú ìṣẹ́, wọ́n kàn kú sínú ìṣẹ́.
Ẹlòmíì ti wà lójú òpó, ẹ jẹ́ ká máa ṣe pápápá, ẹ jẹ́ máa ṣe pápápá. Ẹ kú dédé àsìkò yìí o.
Hello.
Ẹ ti wọlé o.
Ah, ààrẹ òpìtàn, ẹ káàárọ̀ o.
A kú ojúmọ́.
Àpò ojúmọ́ o, ẹ láti ìlú France náà tó pè wọlé o.
Láti France, ẹ bá wa dá sétò, gbogbo àgbáyé ló ń gbọ́ yín.
Ẹ òkè o. Ṣe rí ohun tèmi pọ̀ fẹ́ sọ bẹ́ẹ̀ pé ṣe rí àwa Yorùbá, Ọlọ́run nìkan ló máa ṣàánú wa. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ pátá, kò sẹ́ni tó máa sọ pé òun ò rí. Ṣùgbọ́n nǹkan kan tó fẹ́ kẹ́ mọ̀ dájú ni pé Bọ́lá Tinubu Ahmed Jagaban, ọmọ olódòdẹ, àwọn ọlọ́pàá wá sí gbogbo rògbòdìyàn tí ó ṣẹlẹ̀.
Òun náà ni ó sì kó wa kú, tí ó bá kó wa kú, èpè Yorùbá máa gbéṣẹ́.
Because àwa bá nínú ìtàn yìí pé bàbá wa Awólọ́wọ̀ ó fún wa ní education, mo tẹ̀lé òkú education ẹ̀ tẹ̀tẹ̀rẹ̀, òun ni gbogbo wa ń múlò.
À ń gbọ́ yín o. Àwọn kan ń pè.
Tí ẹ̀ bí wọ́n ṣe ń ṣe é. Ṣé ẹ gbọ́ mi, bàbá?
Ẹja máa ṣe pápápá, ẹ ti lo ìṣẹ́jú 2, ẹja máa lọ síbi point tó láwọn èèyàn pọ̀, ẹ rí i pé ìpè ń já pè.
Ṣé kò sí wàhálà, ṣùgbọ́n ẹni Ọlọ́run àti àṣẹ dáadáa fún wa. Yorùbá Nation, Yorùbá Nation, òun ló lè gbà wá kalẹ̀ ní gbogbo wàhálà tó wà lẹ́yìn.
Ọ̀nà àbáyọ kankan ò lé, ọ̀nà àbáyọ kankan ò sí fún wa nílẹ̀ Yorùbá. Yorùbá Nation yẹn ni èyí tí Tinubu náà fi mọ̀ yí pé Yorùbá Nation ń bẹ, pé èyí tó ń sì bá Buhari negotiate lórí ni pé bóò ni ìyà ò ṣe ní jẹ orílẹ̀-èdè ti Yorùbá. Torí náà ẹ já ṣiṣẹ́ lórí ẹ̀, ká padà síbi tá a ti ń bọ̀, bá a bá mọ ibi tá à ń lọ. Ṣùgbọ́n lónìí, adágún odò ní nílẹ̀ Yorùbá, adágún odò nílẹ̀ Yorùbá, ògiri wọn á fọwọ́ rọ̀ wá. Wọ́n bá mọ ọmọ tiwa, ọmọ tiwa wọ́n lè fìyà jẹ. Àwọn èèyàn ń bẹ, àwọn èèyàn ń bẹ lábùjá, wọ́n sorí jóéjóé láwọn ọmọ Yorùbá tá a rán lọ. Adé sinẹ́pẹ̀ làwọn ń pariwo ọ̀rọ̀ pé wọn ò fẹ́ kó wọn ò fẹ́ fún tíkẹ́ẹ̀tì padà ní wá ń káwọn èèyàn ní káwọn ńlá. Gbogbo nǹkan tá à ń sọ yóò ká yín lá. Bẹ́ẹ̀ ṣe wà lábùjá tẹ́ ẹ̀ ń pariwo, táwa náà ń pariwo, wọn ò tó bẹ́ẹ̀ wọ́n yọ yín, torí pé Àbújá kọ́ wọ́n ti dìbò fún yàrá la dìbò fún yín. Wọn ò bí wọn re. À ń ṣètò ìlú ìranù. Kí lọ́jọ́ orí gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Excellency Olúṣèyí Mákindé? Ẹ wo ète tó lò, ẹ wo gbọgbẹ́ tó lò pé kíkí ní ọ̀sàlẹ̀ wá sílẹ̀ kọ́ wá sápá àṣàlẹ̀. Ó dúró ti Wike, PDP ní, ṣùgbọ́n wo pé inú ẹgbẹ́ tó ń wà òun nìkan ìní PDP níbí. Àkàtìbò wọn wà fi lọ sílẹ̀ Haúsá, yọ́ọ̀yà lọ sílẹ̀ Ìgbò ni pé kí ló dé kágbára wa lọ́wọ́ wọn. Tó bá tiẹ̀ wá tíbò, tó bá ṣe pé Wike ni wọ́n fà á lẹ̀ tó jẹ́ PDP, táwa fàyẹ̀ lẹ̀ tó jẹ́ Yorùbá, á mọ̀ pé sàlẹ̀ láti jọ fèsì ara wa. Kí ló dé? Ó jọ bí oyè ìdílé. Àní ronú ara wa, àní ronú ara wa. Apariwo pariwo, àwọn gómìnà wọ ọ̀dẹ sùn nígbà wàhálà àwọn Boko Haram, Fúlàní o, kìnní kan o, herdsmen o, kìnní kan o, herdsmen o yìí. Amú kí lorúkọ ẹ̀, wọ́n mú Àmọ̀tẹ́kùn jáde fún wa. Gbogbo lọ́balọ́ba, àwọn bọ̀rọ̀kìnní nílẹ̀ Yorùbá, wọ́n pera wọn, gbogbo àwọn gómìnà, àwọn olóṣèlú, wọ́n gbá Àmọ̀tẹ́kùn dìde, wọ́n gbá Àmọ̀tẹ́kùn dìde láti dáàbò bo ilẹ̀ Yorùbá. Ní ti ọ̀rọ̀ àwọn oní Yorùbá Nation, àwọn kàńdá tí wọ́n fi ń make owó, àwọn ni wọ́n ń ba àwọn èèyàn dáadáa lójú jẹ́. Àwọn tí wọ́n fi ń make owó, ibẹ̀ ní bẹ́ẹ̀ ṣe ń tọ́ sí ara wọn. Ilé mi kóró ojú sí èyí, mi ò sì ní ẹgbẹ́ màá pẹ́ nìkan nígbà mo fẹ́ nìkan sọ̀rọ̀ ibi báyìí mo wà nípa ní ìṣe nǹkan tufu ilé bojú wẹ̀kùlé flag ẹ̀, wọ́n ní ti ń flag ẹ̀, múra sí i, ẹ máa flag ẹ̀, ẹ múra sí i. Eléyìí jáde, kan jáde ńgbà kan náà, àwọn ẹ máa flag ẹ̀, múra sí i. Àwọn ọmọ ogun Ọ̀rànmíyàn, ẹ dúró déédéé, ẹ dúró kínní kan, èèyàn 50 ni ó fi bá wọn jà. Àwọn dàtà rí mọ́. Ẹ jẹ́ ń gbé pè mí jàre. Ẹ ti wà lójú òpó.
Ẹ ti wọlé o. Ẹ ti wà lójú òpó.
Láti London.
Orúkọ yín o?